Hello and welcome to Know Your Representative, the program that bridges the visible gap between lawmakers and their constituents. This week we'll be taking you to Ikorodu Federal Constituency, the hometown of Honorable Babajimi Benson. I am Maria Olasheinde, but first let's meet my guest, Honorable Babajimi Benson, representing Ikorodu Federal Constituency and is also the chairman, House Committee on Defense. Rep. Babajimi Benson, born in 1972 with a career progression that has taken him through both the private and public sector of the nation's economy, Babajimi Benson is an experienced senior boardroom executive and legal practitioner. In addition, he has proven track record in public administration. He holds an MBA, Masters of Business Administration from Warwick Business School, UK, LLM in Comparative International Studies, Law Merits from London Guildhall University, Bachelor of Law Honors of the Nigerian Law School, and LLB Honors degree in Law from Lagos State University. Babajimi Benson is a member of the Nigerian Bar Association and the International Bar Association. Honorable Babajimi Benson is the House of Representatives member for Ikorodu constituency in Lagos State under the All Progressives Congress Party, APC, and also doubles as the Chairman House Committee on Defense. Over the years, his expertise has cut across the legal, private, public, and security sector, including administration. But with his foray into politics, he has endeared himself to his constituents as the people's representatives with his grassroots drive. To his constituency members and the councils under it, he is a visionary, philanthropist, and innovator with a penchant for supporting grassroots initiatives, from attracting projects like road construction and palliative works on bad community and link roads and construction of schools. His constituents have often described him as a proactive representative. Rep. Babajimi Benson is a proud member of the All Progressives Congress, APC, and is happily married with children.
It is therefore my hope that this visit and interaction will further help the defense sector to improve its combat readiness and capability to address the growing security challenges in the country.
Rep. Babajimi Benson is a stickler for excellence, one who is interested in education and job creation for his constituents. His campaign drive before his re-election was to give more attention to youth empowerment, ICT education, and follow up on the concession of Ikorodu Lighter Terminal in order to create business and employment opportunities for residents. The establishment of community radio. As part of his several community and grassroots drives, Honorable Benson set up a community radio in his Ikorodu constituency. The radio station was designed to ensure that the voices and needs of his constituency members will be captured. The station offers English, Yoruba, Pidgin English, as well as Ijebu dialect to its teeming listeners. This is another means of creating employment in his constituency.
A dúpẹ́ lọ́wọ́ nǹkan tí bàbá wa Jimi Benson ṣe fún wa ní ìbàyí. Ó tẹ́ wa lọ́rùn gan. Àwọn tí ò tiẹ̀ mọ lọ hospital gan, wọ́n ń wá, wọ́n dẹ̀ ń gba ìwòsàn ọ̀fẹ́ lóríṣiríṣi, wọ́n ń tọ́jú àwọn ọmọ wa, wọ́n ń fún wọn lábẹ́rẹ́, wọ́n ń tọ́jú anybody. Gbogbo yẹn tiẹ̀ wà òkè, inú wa dùn sí gan torí pé àìsàn tó máa máa lọ sí AP lọ́mọ gba anything ni kò sí yẹn mọ́, ìrọ̀rùn ló bá dé.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá Jimi Benson, fún oore ńláńlá tó ṣe nínú ayé wa. Nígbà tí mo dé Ìbẹ̀ṣẹ̀ yìí, ó gbé àkíní náà, inú òkùnkùn la máa ń wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n fún wa ní iná, pàápàá iná solar, pàápàá jùlọ health center wa tán fún wa yìí. A dúpẹ́ pé wọ́n ṣe nínú ayé wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ṣẹ̀ṣẹ̀ máa lọ sọ́nà jíjìn ká tó máa rí health center tá a ti máa ṣètọ́jú àwọn ọmọ wa, pàápàá jùlọ àwa náà. Bóyá tí kankan bá ń ṣe wá lóru, a bá ti pe àwọn nọ́ọ̀sì, wọn máa wá dá wa lóhùn níbẹ̀. A dúpẹ́ pé àwọn èèyàn dẹ̀ ń wá lọ́tùn lósì, wọ́n wá ń gbé àwọn ọmọ wọn wá, olóyún wọn ń wá. Àwọn àwa tá a jẹ́ pé bóyá bàbá ní challenge díẹ̀ nínú ara wa, a bá lọ síbẹ̀, wọ́n máa dá wa lóhùn, máa fún wa lóògùn, wọ́n máa fún wa lábẹ́rẹ́. A dẹ̀ ń rí ìwòsàn lọ́gán. A dúpẹ́ lọ́wọ́ wọn fóore ribiribi tó ń ṣe nínú ayé wa. Ayé wọn ò ní dojúrú. Lẹ́yìn eléyìí, governor náà máa lọ lágbára Ọlọ́run. Wọn ò ní dúró lórí ibi tó wà yìí o. Wọ́n máa ṣe governor, máa ṣe president lágbára, torí pé oore tó ń ṣe fún wa nílùú Ìkòròdú kò ṣe kékeré, àti ìrẹ́ni tó ṣerú ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Honourable wa Jimi Benson, ó fún wa ń solar nílùú Ìbẹ̀ṣẹ̀. A dúpẹ́ o, wọ́n múná lọ o, wọ́n múná wá, àwa wà nínú mọ́lẹ̀ ni o. Lágbára Ọlọ́run, Tó bá kúrò lórí rep, lágbára Ọlọ́run, governor ló ń lọ o, governor ló ń lọ o. Plane tó dẹ̀ ń gbé wálé tó ń gbé bọ̀ kò ní jábọ́ o. Gbogbo àwọn ọmọ ẹ̀ ló máa lọ́lọ́run máa wò káríkárí.
Recently, Honorable Babajimi Benson performed the groundbreaking ceremony for the construction of an 80-bed space mother and child health care facility facilitated to Imota Local Council Development Area, Ikorodu Federal Constituency. Babajimi Benson promised to continue to do everything possible to facilitate impactful projects towards the growth and development of Ikorodu.
A dúpẹ́ ní ọwọ́ Babájídé Jimmy Benson, Mario Man Ege, torí bàbá wa ni ó ṣèkọ́ tó dáa fún wa nílùú Ìbẹ̀ṣẹ̀. Kàtà sọ pé Ìbẹ̀ṣẹ̀ lọ ti jáde consensus lọ ti jáde ń Ìbẹ̀ṣẹ̀ ń bí, àmọ́ try fún wa lu ìgan. Ẹ wo táwọn wa tán ṣe fún wa àti solar tán pín fún gbogbo aráàlú tán fi ń ṣàdúrà fún wọn, àti hospital tán ṣe fún wa náà, maternity tán ṣe fún wa, àwọn èèyàn ń lọ bẹ̀, wọ́n ń gbádùn bẹ̀, wọ́n ń ṣàdúrà fún wọn. Lógo Ọlọ́run Elédùmarè, àní wàtí adẹ́dàgbà àdògbò. Bàbá Jimmy Benson ọmọlúwàbí ni. Lẹ́ẹ̀kan sí a tún fẹ́ jẹ́ kó tún lọ lẹ́ẹ̀kan sí kíjọba ṣàánú wa. Èèyàn tó gbọ́ tiwa ni, èèyàn tó nífẹ̀ẹ́ aráàlú tí ò nífẹ̀ẹ́ ti ẹnìkan, òun ni bàbá Jimmy Benson. A dẹ̀ dúpẹ́. Ẹ wo táwọn tán ṣe fún wa, ẹ mọyì wọn tó ti lọ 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 tán rí ṣe. Àsìkò bàbá Jimmy Benson á gbádùn ẹ̀, ó dẹ̀ ṣe dáadáa sásìkò ọ̀dọ̀ wa, inú wa dẹ̀ dùn. Ìlú Ìbẹ̀ṣẹ̀ á gbé wọn. Tó bá tún sọ pé wọ́n tún lọ sẹ́niwẹ̀, Ìbẹ̀ṣẹ̀ wà lẹ́yìn wọn, ó dẹ̀ dúró tì kíjọba. Gbogbo nǹkan tó ń kó fún wọn, wọ́n ń ṣe fún wa o létòlétò, ta dẹ̀ ń rí tínú wa ń dùn. Wọ́n dẹ̀ ń tọ́jú àwọn olóyè náà nílùú, bọ́yẹ̀ ń tọ́jú ọba ló ń tọ́jú àwọn olóyè náà. Àmọ́ mo dúpẹ́ fún wọn, gbogbo nǹkan tó ṣe fún wa ó dáa. Ẹ wo táwọn wa náà ló gọ ọlọ́kọ́ ètè bá wa ṣáà ṣe tán ká wá ṣí ẹ̀mí wọn náà lọ́ máa fi ṣí. Lógo Ọlọ́run á gbẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba lógo Ọlọ́run, wọn dẹ̀ nígbàánu sáré. Àwọn ọmọ náà á dépò tó ga torí wọ́n nífẹ̀ẹ́ ìlú Ìbẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ gan. Ọlọ́run á dẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Ah, wọ́n ṣe mí lóore ni, wọ́n fún wa nínú, wọ́n fún mi ní fáànù, oore ńlá náà ṣe mí, oore àgbẹ̀mágbò ni, oore tẹ́yìn náà máa tún tọ́ ọmọ ọmọ yín náà máa ṣoríire lẹ́yìn ọ̀la lágbára Ọlọ́run. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìwàfọ̀, ẹ̀ ní ṣìrìnrìn. Tí ọ̀bà sínú máa tanná, máa tan fáànù, yóò tún ti bá wọlé sí máa tan fáànù, máa gbà sára kí sọpẹ́ ni. Àbí oorun ò mú mi, bó sì rìn fẹ́ tán máa tàn, bí yóò tàn bá ti lọ ní kìnìyàn yẹn, ó máa tàn. Oore ńlá náà ṣe mí, oore ẹ̀ ní àdúrà, ẹ máa ṣoríire, ayé ò ní ṣòro yín, ẹ máa lọ re, ẹ máa ẹ ní rí ìjà ayé o. Kéèyàn bá lóun máa kó bá yín, Ọlọ́run á dé lẹ́jọ́ ẹ̀. Àbẹ́ni kó ṣoríire tọmọtọmọ, tẹbítẹbí, tiẹ̀ ní àṣoríire lórí abá yín ká ẹni láti fẹsẹ̀ sùn ìjóògùn àjà àtọmọ ọmọ ọmọ àtìrandíran yín wọn ní jáde ńjọ ní ọ̀nà ayé ẹ̀ máa dà, ó máa ṣoríire, ayé ò ní kó bá, ó máa ṣoríire kalẹ̀. Àkóbá ẹni bá robi sí ibi á bá, ẹni bá kó dáa fún á dáa fún tọ̀hún, ẹni bá kó ga lówó lọ́mọ lálàáfíà kẹ́mi ẹ̀gùn tó ní ẹ̀ ní àgùn, kì í ṣagbára mi, agbára Ọlọ́run ni.
In fact, ọ̀gá wa Babajimi Benson, ó jẹ́ ènìyàn tó yẹ pé aláàánú, aláàánú ọmọdé, aláàánú àgbà, aláàánú arúgbó, because kìtà tó bẹ̀rẹ̀ lákọ́kọ́ náà máa kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn pẹ̀lú ohun mèremère tó ṣe fún wa nílùú Ìbẹ̀ṣẹ̀ yìí. Lákọ̀ọ́kọ́, maternity hall wa wọ́n ṣe fún wa ogun rege. Ìkejì, wọ́n ṣe town hall fún wa láìpẹ́ láì jìnnà sí i, a máa bẹ̀rẹ̀ a máa commission town hall fún wa, a máa bẹ̀rẹ̀ sí í lò. Ẹlẹ́ẹ̀kẹta, lóṣooṣù gbogbo àwọn aláboyún wa, àwọn arúgbó, àwọn tó kù díẹ̀ káàtó fún, ló máa ń fún ní àpò àánú. Ní wọ́ọ̀dù yìí, àìlèkọ àìmọye èèyàn tó ti ṣe fún lóore fún. Lẹ́yìn yẹn dẹ̀rẹ̀ mi tí mo jẹ́ party chairman ní APC, àìmọye mo lọ ń bá ọ̀gá fún, eléyìí fẹ́ bímọ ni, eléyìí fẹ́ ṣe ìyàwó fọ́mọ ni, eléyìí fẹ́ ṣe ìkómọ ni, eléyìí fẹ́ ṣe party ọdún ni, tó yẹ pé bí ẹ̀dọ̀ ń bá ọ̀gá fún, ọ̀gá ń pọ́n èmi tí mo jẹ́ chairman lé, wọ́n ń dá wọn lóhùn. Lágbára Ọlọ́run, bọ́ ń dá wọn lóhùn náà nípasẹ̀ mi, Ẹlẹ́dùmarè máa dá wọn lóhùn níbi dáadáa. Ìrìn àjò wọn a máa lọ ní mèremèremère. Gbogbo ohun tí mí tí mi tó jẹ́ nù ní wọn lágbára Ọlọ́run, Ọlọ́run máa yà sí mímọ́. Lágbára Ọlọ́run, ipò tó wà yìí ó kéré o. Láìpẹ́ láì jìnnà, governor la fẹ́ kọ́ ṣe. Tó bá ṣe lẹ́kẹta lè tán, governor la fẹ́ kọ́ ṣe nílùú Èkó. Torí ó ti tó gẹ́ àsìkò tí governor kọ́ wa ní Ìkòròdú eléyìí. Èmi tó dá mi lójú pé ọ̀gá wa ọmọ Babajimi Benson, ẹni tó ní ojú àánú lọ́lọ́ máa gbé débẹ̀ lágbára Ọlọ́run. Tó bá wo sìn, tó bá dá alẹ́ ń bèṣe ń sìn, àwọn solar system ó máa tàn yẹn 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 ni.
Gbogbo àwọn arúgbó ń sìn wọ́n lo solar system, àwọn ọ̀dọ́ wọ́n lo solar system tó yẹ pé ó ń tanná fún wa. Lágbo ojú òní tí wọn o, ibi tó ti mú owó náà kò lè bàjẹ́. Iṣẹ́ ọkọ iṣẹ́ tó lọ ṣe l'Ábùjá náà, akọ ọba àdọ́ba kò lè ṣe àwọn lẹ́sẹ̀ o.
In the past 14 years, it is a road that cannot even be trekked by ordinary street workers, road workers, the marketers, talk alone of Okada, the vehicles and all that. But to God be the glory, when we member of the community came up to team fund, to team ideas, to team connection together, to build this road, to reconstruct, to rehabilitate the road. Honorable Babajimi Benson Adegoke came in and was highly appreciated, and decided that we want to key into our vision. And he keyed into the vision. He made a gutter for us all the way from Igbe Junction to Oreyo Junction. And not only the gutter, he put it as asphalt. To God be the glory. And that is not the end. He equally put in what they call street light, solar energy. Anywhere from 7:30 till 6 o'clock early in the morning, our road is well illuminated. And that's what he has done for us. And we pray for his long life. We pray for more of his person in this very our country. We pray for his commitment. We pray for all his team members. We pray for the APC as a whole.
I've been living here for about 31 years, if not more, since 1989. And this is one of the biggest things that has happened to our road, to our community in general. Fine, people might say everybody deserves dividends of democracy, is our civic duties, our civic rights, and all of that. But it takes a man of honor and integrity that understands the pain and plight of the people to deliver the dividends of democracy. So all I can say about this development is, it's a big one for us. It's a big one. It's even making the whole area look different. It's adding to the market value. It's adding to the peace and comfort of the residents of this community.
Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá Jimi Benson tó bá wa ṣe ọ̀nà yìí, torí pé ọ̀nà yìí àwọn ò tiẹ̀ lérò pé ó lè di ọ̀nà títí láéláé, torí pé ọ̀nà yìí bàjẹ́ débi pé ẹlẹ́sẹ̀ ò lè rìn, débi tó ní mọ́tò gan tiẹ̀ fẹ́ rìn, àwa ta lẹ́sẹ̀ tá à ń rìn pàápàá ṣe ni bàtà wa ń já tá à ń yí ṣubú. Ṣùgbọ́n a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Kódà wọ́n tún wá ṣe pàpàǹbarà, wọ́n tún wá fún wa níná tá àti ẹ̀rù pa tiẹ̀ lè níná. Wọ́n ti iná yẹn ń sìn, wọ́n ti ń ṣe báyìí o, solar light iná fún wa. Kọ́lọ́n bá wa kún wọn, kọ́lọ́n bá wa gbé wọn débi gíga. Ó wọn kan jẹ́ gọ́fúnà, kọ́lọ́n bá wa gbé wọn, kó gbé wọn débẹ̀, torí pé àlérò ń ta padà rí nínú ọdún yìí. Ọlọ́run dẹ̀ ṣèyanu, Ọlọ́run lò wọ́n fún wa. Ilé àtọ̀nà wọn ò ní dàrú, nǹkan kò ní ṣàwọn ọmọ wọn o, nǹkan kò ní ṣe wọ́n lágbára Ọlọ́run. Náà máa ráàánú gbà bí tí wọ́n ro kan re sí àti bí tí wọ́n ro kan re sí ní ti dáadáa. Ọlọ́run á bá wa jẹ́ kan, Ọlọ́run á fún wọn ní nǹkan tó ń fẹ́ níwájú Ọlọ́run. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ eléyìí tó ṣe fún wa ní Adémóyè àti Tìjà àti Aláṣẹ àti Gbàmítáyọ̀, àmọ́ lóore o, àmọ́ lóore. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Kọ́lọ́n bá wa kún wọn, kọ́lọ́n bá wa dúró tì wọ́n.
We are happy for installing this light here. The Lord continue to bless you. Before, this place is always dark, that we don't even see anything. Even though when something bad is happening, we don't know. Now everywhere is bright. We can see from afar. Jimi Benson that gave us this street light, we pray that God will bless him, and anything he lays his hands upon to do, it will prosper.
I've been in this community within like since 1994. In fact, this place has become very terrible before. But now, Honorable Jimi Benson have made life easy for everybody. Nobody believe it that this our road can be in these forms. Look at the whole area that get to Sabo, the whole ashes that get to Sabo, thing was easy for everybody. The wonderful aspect of it is that the issue of this light, those hoodlums, those people cannot move anytime you like, these have become a tale of stories within this area. It has really built up the security, people can move at any time they like. So he did the road and the light is there. Everybody was happy. I continue wondering that if an legislative arm of government can do this, it's not an executive arm. I wonder so. We have been having a serious rep in Ikorodu. This he said Ikorodu I care, according to his logo. He care more than SS to Ikorodu community and environment. We quite appreciate his effort and God will be with him. And I believe that the sky is a certain limit for Jimi Benson politically. God bless Jimi Benson.
In fact, ọ̀gbẹ́ni Mr. Jimi Benson, mi ò rò pé irú politician yẹn tó ṣì wà láyé o.
Àwọn ẹlẹ́ka mọ̀ pé politician gidi yìí wà. Bí Ìbẹ̀ṣẹ̀ báyìí wà lọ́wọ́ yìí tó, wọ́n tún ṣe ìrántí wa. Àìmọye ohun mèremère tó ti ṣe. Ẹsẹ̀ tàlà ń wò yìí, wọ́n kọ́ táwọn olù fún wa. Àìmọye wọn gbàlódé lóríṣiríṣi. Ìgbà tí a ní ìṣù ní ìlú yìí, nígbà bàdó, wọ́n dó tì wá. Tá à ń darúkọ wọn kíkan kíkan gbà yẹn. Lẹ́yìn ilé ìlágbé Ọlọ́run, gómìnà ni wọ́n ń lọ. Irú àwọn ilé ìbáṣe president Nàìjíríà yìí, à ní mọ̀yà, ìyẹn ṣúọ̀. Àwọn ilé wọn nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénúdénú. Olóṣèlú gidi ni wọ́n, tó dẹ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénúdénú. Àdúrà mi fún wọn ni pé k'Ọlọ́run máa pa wọ́n báyìí fún wa báyìí, kí wọ́n dẹ̀ máa lọ síwájú, k'Ọlọ́run kó má rẹ̀yìn o.
Welcome back. And if you're just joining us, the program is still Know Your Representative with Mariah. And I have here with me the lawmaker representing Ikorodu Federal Constituency and the Chairman House Committee on Defense, Honorable Babajimi Benson. Sir, you're welcome to Know Your Representative.
Thank you very much. It's good to be on your show.
Thank you, sir. So on a lighter note, let's discuss briefly, how did you journey into politics?
My journey into politics was, I'd say, providence. I was born into a very political family. My great uncle was T.O.S. Benson. He was the first minister of Information and Culture. My family as well, everybody just saw me as the person that would be able to run and win an election. Machiavelli said that a man will cry longer for the loss of a property than the death of his father. So that position gave me access to almost everybody in Nigeria. You know, Lagos is the heartbeat of Nigeria. Everybody wanted to have property in Lagos. And on that seat, we were able to do very good things, very great things. We had monumental projects, and I spent about 12 years there. So naturally, the next thing was...
Was Sanwo-Olu there then?
No, he wasn't.
President Governor wasn't.
No. President Governor. I was his senior in LSDPC.
Oh.
So maybe when I see him the next time, I'll tell him I was your senior in LSDPC. I know he will knock my head.
After LSDPC, at what point did you make up your mind to go into politics?
Yes, I didn't leave. I left LSDPC and transited because the law said you must resign your appointment a month to the general election. So already Abike Dabiri was going to go for a third term. She had done a very good job, and she had also encouraged me to come into politics. So I knew that it was iffy, iffy if she was going to contest or not.
But you must have been doing a little of grassroots politics before.
Exactly. So Asiwaju Bola Ahmed Tinubu, who I call the, you know, Samuel in the Bible, If you look at the Bible, 1 Samuel chapter 9, it spoke about Saul before Saul became king. So I always call Asiwaju the Samuel of Nigerian politics. So once you meet him, once he likes you, once you see you have a good potential, he elevates you and he puts you on a level that you would not believe you'll be. I mean, he's elevated presidents, vice presidents, speakers, senate presidents, governors, ministers, commissioners, and so on and so forth. So he liked me, and I knew that he would give me an enabling environment to at least try. So I did that. I handled my primaries like I was doing an MBA. You understand? Because I had very, very worthy and big competitors. You know, I was probably the youngest. I was maybe 40 or 41. I contested against the party secretary, contested against a local government chairman. I contested against a special advisor in Fashola's cabinet. But lo and behold, the MBA project worked well. I connected with the people, and I also had a good name. You know, my fathers and forefathers had done tremendous job on that.
The Benson.
So I won the primaries. I can't believe we had about 958 delegates. I think I got about 700. So the other guys, 6 of them shared the remaining.
They shared it.
So that's remarkable. So what it means is that what is worth doing at all is worth doing well. And if you put your heart and soul into an assignment more often than not, and you have God by your side, you'll be able to achieve your set objectives.
So how do you feel being the representatives of the industrious and good people of Ikorodu Federal Constituency?
It's great.
How does it make you feel?
It's great too. It's such a great privilege. There's such warm, nice people. Once you can connect with them, there's nothing else you can do. I mean, the acceptance, the love has been so overwhelming. You know, I'll never represent anywhere else. Even if they ask me to go to Senate, I would say no, I like my people. I don't want to dilute. Yeah, I don't want to dilute my love for them to do any other thing else. As a matter of fact, this is even acknowledged. When the governor sees me, he says, Jimi, Ikorodu, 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 Ikorodu. I was his director of planning and strategy. Yes. Anytime I go to him, he say, and I say, oh, Ikorodu. He said, no, no, no. Yeah, director of planning and strategy for Lagos. Why do you keep bringing Ikorodu, Ikorodu, Ikorodu? And he made one statement that also touched my heart. He said, why is it that you Ikorodu people, everything you do is Ikorodu, Ikorodu, Ikorodu? That is not just me. That he has some people from Ikorodu and co that are like that.
Ikorodu too, they're so passionate about.
Exactly. So those are very passionate, industrious, loyal people. You understand? So when somebody is loyal to you, what do you pay them back with? You pay them back with loyalty. So that's what they're getting.
So let's talk about the iCare Foundation, the iCare project.
So I've told you about my love for Ikorodu.
Yes.
So do you know what the I in iCare stands for?
Okay, Ikorodu.
Okay, Ikorodu has 6 local government. I, Imota, I, Ijede, I, Igbogbo, I, Ikorodu West, I, Ikorodu Central, I, Ikorodu North.
Okay. Oh.
You understand?
Okay.
So that's I all through I care.
All through. Okay.
So it's that love that is still
So run us through the project.
reverberating. I'm sure you're jealous.
Run us through the project under the iCare Foundation.
So my project cuts across. We do human capital development. We've trained people. We brought Microsoft to Ikorodu to train people. We built schools. We built over 24 schools in different locations throughout the length and breadth of Ikorodu. 24 schools throughout the length and breadth of Ikorodu. We've built hospitals. We're building roads. We built over 10 roads. And these are not just small roads, they are roads that intersections that can unload traffic onto the major highway. We built healthcare centers. So our projects are Divided into many. We have the human capital development. So we start from the young people, primary, secondary. So we built over 24 schools.
Do you have Ikorodu dialect or it's the normal Yoruba that we speak?
Ijebu.
Ijebu. So you speak to them, you spoken in English. So when you go home, I know you don't interact with them in English, you still try to speak the. So in few minutes, just talk to them in that language.
Ìkòròdú ọ̀gá àjùṣe o, ẹ ṣé o, èmi ni ọmọ yín tòótọ́, Babájìmí Adégòkè Benson, tí gbogbo yín mọ̀ sí JB. Ìkòròdú I care, Isiu I care, Ìmọ̀ta I care, Ìjẹ̀dẹ̀ I care, Ikorodu North I care, Ikorodu Central I care, Ikorodu West I care, Igbogbo I care.
So I have been speaking with the lawmaker representing Ikorodu Federal Constituency, Honorable Babajimi Benson. Is also the Chairman House Committee on Defense. Honorable, you're welcome to Know Your Representative.
Thank you very much.
And that's our show for today. Join me same time next week for the concluding part of Honorable Babajimi Benson's Constituency Project and Empowerment Program. Thanks for watching. For missed episodes, you can watch on our YouTube page, marbays TV. I am Mariah Olasehinde. Bye for now and stay safe.